Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo sọ bẹ́ẹ̀, kò jábọ́ lẹ́nu mi, gbogbo ẹnu mi mo fi sọ.
Mi torí pé royalty Naira Marley yẹn.
Tẹ bá ṣàbá kọ petition fèmí, ẹ kọ sí Dublin. Mi ò gbé Nàìjíríà, mi ní mọ̀ bẹ́ẹ̀ yẹ kọ petition. Ẹ petition mi sí Dublin ló máa yá jù. Dublin ni mò ń gbé, D24 RK31, postcode mi nìyẹn.
Ṣe láwọn tí gbòsí ń dó, àwọn ń tì í lọ́wọ́ ẹ̀ torí pé owó, owó, owó ni Jòsí nídìí. Ó ti ta Mohbad, ó ti ta òkú rẹ̀, ẹ̀yìn kan ń jàǹtà ni ẹ̀ lè rí nǹkan kan mọ́. Fati ẹ̀ mo sọ fún yín, mo ní ẹ̀ kò sí justice kankan lẹ̀ mọ́ ni mo fi ní kẹ́ ẹ nìkan lọ sí Mohbad, ṣùgbọ́n tí yín ò kì í gbọ́. Ẹnì kan lọ sí ẹ bá lọ sí Pàǹtí, kẹ́ ẹ lẹ́ lọ sí Yàgànkú, kẹ́ ẹ lẹ́ lọ sí Yàgànfà, kẹ́ ẹ lẹ́ lọ sí Agége kankan, kẹ́ ẹ lẹ́ lọ, kò sí nǹkan kan. Jòsí ti ta Mohbad. Àwọn team Wùmí báyìí, wọ́n ń jubilate.
Jọ̀tọ́.
Àwọn Ìyábọ̀ Òjó ń jubilate lọ́wọ́.
Wọ́n jubilate, you are very correct.
Ìyábọ̀ Òjó, inú ẹ̀ dùn tó ló win. Ó dùn mí wípé n tó dùn mí jù ni pé mi ò sí ní wrong place, torí pé abiyamọ ni mí, mi ò lè fi ara mi, torí àwọn tí Wùmí fúnra wọn mọ̀ pé Wùmí ò mọ̀ ọwọ́ ẹ̀, ó jẹ̀bi, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ support ẹ̀ ni, but wọ́n win. Let me tell you, àwọn tí Wùmí win o.
Wọ́n win.
They won, they win. Ìyábọ̀.
Tẹ́ni ọmọ ológo, jẹ́ ń pàtẹ́wọ́ fún ẹ. You are very correct. Àwọn tí Wùnmí ló ń lead. Àwọn tí Wùnmí ló ń lead lọ́wọ́ tá a wà yìí. Àwọn tí Wùnmí ló ń lead. Ẹ rí i pé wọ́n dákẹ́, àwa non stream lọ́wọ́ tá a wà yìí. Bá a ṣe ń bára wa jà, wọ́n stream wa. Àráyè face àwọn tó yẹ tá à ń face níbẹ̀rẹ̀, àráyè face wọn mọ́. Àti sọ, àti kúrò lórí track, àti kúrò lórí track. We are not looking for justice anymore. All we do is to fight, fight ourselves. That's all we do. Kò wá ṣe justice mọ́. Àwọn tí Wùnmí ló ń lead tó tọ́ tó tọ́, ò parọ́, Tẹ́ni ọmọ ológo, because àwa náà fi ń ṣe yẹ̀yẹ́ lọ́wọ́ tá a wà yìí. Wọ́n wá ń stream wa. Bẹ́ẹ̀ ṣe ń ṣe show fún mi, wọ́n ń stream yín, inú wọn dẹ̀ ń dùn. Wọ́n wá relax, wọ́n relax, wọn ò dààmú mọ́, wọn ò dààmú mọ́ rárá àti rárá. Àwa náà wá ń wò báyìí, wọ́n wá ń wò wá báyìí. Ẹ̀ rí i pé wọ́n stream wọn mọ́jú ni, wọ́n stream wọn mọ́jú. 24 hours làwọn wá fi ń ṣe show. Wọn ò wá ní sọ̀rọ̀, wọ́n wá ń stream wa. Bí n ṣe wà yìí, wọ́n á ti kì mí mọ́lẹ̀, wọ́n á ti bá stream mi. Àwọn Wùnmí ló ń lead, àwọn náà ń lead lọ́wọ́ ibì kan. Bàbá Mohbad ti mú ojú justice for Mohbad, ó ti dojú ẹ̀ bolẹ̀, ó ti dojú ẹ̀ bolẹ̀, ó ti ṣán mọ́lẹ̀, ó ti wọlẹ̀, ó ti wọmi. Justice for Mohbad.
Ìyábọ̀ win, kò sí nǹkan kan lẹ̀ mọ́. Jòsí ti padà, ó ti dé ibẹ̀. Ohun tó fẹ́ Bọ́sẹ̀dé máa ṣe débi pé gbogbo ń tẹ̀sán kọ̀kọ̀ òun àti Wùmí.
Ẹ jọ ń tó lọ́lọ́run, ẹ bá mi share kínní. Tẹ́ bá lè ṣe ẹni tí ẹ jọ, ẹ kọ́kọ́ bá mi share. 10 people should share to 10 people. Ẹ share, ẹ share, kẹ́ power tap. Ẹ jọ ń tó lọ́lọ́run. So sad, yeah, ó wà sad, ó wà sad gan. Ọlọ́run, ó wà sad gan. Ẹ bá mi share.
Everything ti parẹ́, wọ́n ti settle ẹ̀. Ẹ̀yìn kan sunkún ta ni, kò sí nǹkan kan mọ́ tí n bá parọ́ mọ́ Jòsí kẹ́lẹ́dẹ̀ kó ṣèdájọ́ fún mi. Jòsí, mo ní mo díẹ̀ yù gbé oògùn àti mọ́tò yóò lórí burúkú ní ẹsẹ̀ ó ṣe abiyamọ.
Ah.
Kí ni tó ṣẹlẹ̀ ìyá Mohbad? Mo ní pé torí owó pẹ̀lú Wùmí kó lè bẹ́ẹ̀ gbowó jáde lọ́wọ́ Wùmí. Ó ṣàbíyamọ, ìkà ni ọ́, ìkà, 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 olè. So ti sómi yẹn ti hó.
Kẹ́ ẹ fún mi gbóná ṣe.
Ẹ kí ló wí? So ti dá sí i. Ẹ má jẹ́ kómi yẹn pọ̀, má jẹ́ kómi yẹn pọ̀ kó má bàa sàn.
Kó má bàa sàn. Tẹ́ni ọmọ ológo ni kó má bàa sàn.
Yeah. So sínú blender lẹ dà sí.
Kó má bàa sàn. Ọmọ ìlú òkè.
Ẹ ó yá, ok. So Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Kíngì.
Mo ní mo I dare you.
Mo rọ́wọ́ yín, thank you, King.
Mo tún sọ fún ẹ lẹ́ẹ̀kan sí, gbé oògùn mọ́tò olórí burúkú dúdú dúdú wọ́rọ̀ tó ń lò yẹn, mọ́tò wọ́rọ̀, mọ́tò dúdú yẹn, mọ́tò dúdú yẹn tó ń lò yẹn, mo ní kó o fi àwọn ẹ̀ lára ẹ̀ sọ pé kó gùn ó pa ọ́, kó fi ẹran ẹ̀ yílẹ̀, kí mọ́tò yẹn kó fi ẹran ẹ̀ gbolẹ̀, kó fi ayé ẹ̀ yílẹ̀ tí ìwọ àtìyá Mohbad.
Kọ́ bá ti ṣe wọn tí pìtìpìtì ayé bá ti mú wọn, ìyẹn àwọn ajá bàbá yẹn, wọ́n á máa gun panelist káàkiri, wọ́n á máa gun panelist káàkiri. Ẹ wo nǹkan tó ń ṣe fún apáńpá lọ́wọ́ yìí. Wọ́n fẹ́ manipulate apáńpá kí apáńpá máa bọ́ sí side ọ̀dọ̀ wọn. Wọ́n ń wérò kérò, wọ́n recruit àwọn èèyàn. Wọ́n fẹ́ kí apáńpá kó wá sí side àwọn. Bẹ́ẹ̀ ni wọ́n manipulate bọ̀bọ̀ yìí, wọ́n manipulate, wọ́n manipulate. Ọlọ́run ló ní kí bọ̀bọ̀ yẹn ní orí títí tiẹ̀ tó máa ń rò. Bẹ́ẹ̀ ni wọ́n máa gun panelist káàkiri tí pìtìpìtì ayé bá ti mú wọn. Tẹ́ bá ti fi lè sọ̀rọ̀ bàbá wọn báyìí, pìtìpìtì ayé ti mú wọn nìyẹn. Àwọn olórí burúkú aláyé bàjẹ́, àwọn aláyé bàjẹ́, aláyé polúkúrú muṣu, àwọn táyé wọn ti pin, àwọn aláyé bu bí búrẹ́dì Agége tó ti pẹ́ nínú ilé. Orí yín ti bàjẹ́. Àwọn set ìyá Ṣẹ́gun, àwọn olórí burúkú dédé, wọ́n bá ti bára wọn sọ tọrọ níbi tẹ́ bá justice for Mohbad délẹ̀, òun náà sọ fún wọn ní kò sí justice kankan. Tẹ́ bá fẹ́ kú kẹ́ kú. Òun náà sọ fún yẹn, wọ́n ní ẹ̀kan ń ṣe lásán ni pé kò sí justice kankan.
Pàdé ní hòtẹ́ẹ̀lì. Tí ẹ bá pàdé ní hòtẹ́ẹ̀lì, number two, ẹ tún pàdé lóòtẹ́ẹ̀lì. Àfìgbà tó ta ọmọ rẹ, àfìgbà tó ta Mohbad.
Ẹ power tap, ẹ jọ.
Lọ sí Mohbad, Joseph Aloba, Joseph, lọ sí Mohbad. Ọmọ yẹn ti ráre tó.
Ó ráre o.
Enough.
Ó ráre gan.
Enough. Lọ sí Mohbad, lọ sí ìmọ́lẹ̀.
Ládùúrú bọ́n ṣe gé ọmọ yẹn wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, bọ́n ṣe gé ọmọ yẹn wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, wọn ò rí nǹkan kan mú jáde ńbẹ̀. Kí la wá lọ hú fún? Kí lẹ lọ hú fún in the first place? Gbogbo nǹkan tẹ́ lọ hú fún, ẹ̀ achieve ẹyọ kan báyìí. Gbogbo nǹkan tẹ́ lọ hú ọmọ yẹn fún, ẹ̀ achieve ẹyọ kan, ẹyọ kan báyìí, ẹ̀ achieve ẹ̀. Ẹ sọ nǹkan tẹ́ achieve. Ẹ kàn lọ hú ọmọ yẹn for nothing ni, because gbogbo nǹkan tẹ́ lọ wú ọmọ yẹn fún kò jẹ́ ìlú ẹ̀ làlùyọ́ ń bẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì ṣe tí wọ́n lulẹ̀, ẹ̀yin gan ṣe tọ̀dọ̀ tí ń lówó iyebíye ó lulẹ̀. Kò gbó. Kí lẹ wá lọ wú fún in the first place tẹ́ẹ̀kan dọmọ lọ́mọ láàmú? Kẹ wá mọ̀ ká má wàá hu gan, ṣé kò wá better? Torí bàbá Mohbad ó ti lọ sin ọmọ yẹn pé kóun lè rí, kóun lè máa kọrin. Ó wò pé ẹ tètè lọ sí jàre kémi lè bẹ̀rẹ̀ orin. Òpònú bàbá, òpònú aláìràdà, òpònú, òpònú, ẹni tó ayé ẹ̀ tó ti ponú tó pò fún. Jòsí òpònú, Jòsí Alọ́ba òpònú. Ah, báwo lèèyàn ṣe máa wicked àṣẹ bàbá bẹ́ẹ̀ yẹn? Ẹ lọ wú ọmọ yẹn, gbogbo nǹkan tẹ́ lọ wú ọmọ yẹn fún, ẹ achieve nǹkan ẹyọ kan báyìí ládùúró owó tẹ́ ẹ gbà. Ẹkú ti sọ pé wá ń tọ̀ wá ń bíbá, tèmi ò mọ̀ pé wá ń tọ̀ wá ń bíbá ìgbowó ni. Èmi ò mọ̀ pé wá ń tọ̀ wá gbowó ni nà. Èmi ìbá mọ̀ pé wá ń tọ̀ wá gbowó, màá máa ṣe gbogbo kùrùkẹrẹ tí mò ń ṣe kùrùkẹrẹ, màá promote GoFundMe. Mo dẹ̀ gbòǹrántí gbogbo gbà yẹn níjọ ẹ̀ Paparano ó wọ̀nù wa tó. Ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ló ṣẹlẹ̀ yìí sìn, ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ló jẹyọ yìí. Ó ní k'anybody má fowó sínú GoFundMe. Èmi náà bẹ́ gèrègèrè, wọ́n wá parọ́ fún mi bí báyìí, wọ́n wá gbé wrong information, wọ́n gbé wá fún mi bí báyìí. Èmi náà rọ́ọ̀lù tí mo rò pé àwọn tó kàwé wọn kì í parọ́. Èmi rò pé àwọn tó tọ́nà àwọn kàwé nínú critical thinker wọn kì í parọ́. Àṣejẹkújẹ náà gbé wá, àṣerọ́ ni wọ́n gbé wá fún mi pé ká máa fi gbowó. Èmi ò dẹ̀ mọ́ ń pa ẹ̀, mi mọ̀ pé ká máa fi gbowó lọ́wọ́ public ni. Ṣé rí pé Ọlọ́run ló yọ mi torí pé mi ò join ní wọn, ìtorí ẹ̀ mo ṣe dọ̀tá wọn o. Ṣé rí pé mi ò ṣẹ̀ wọ́n nítorí pé mi ò join ní wọn láti máa parọ́ ni mo ṣe dọ̀tá wọn. Ìtorí ẹ̀ náà wọn lẹ̀ ṣe rórúkọ mi níbi nǹkan kan, ìtorí ẹ̀ náà ṣe ń fi nǹkan lọ mi. Wọ́n mọ̀ pé tó bá fi lọ́kùlọ̀ lọ mi, wọ́n kú ti rò pé bàbá wọn ò kàwé. So torí pé bàbá wọn tí ó kàwé yẹn, bàbá wọn ò lè lọ́pọlọ. Nítorí pé bàbá wọn ò kàwé yẹn, ìyẹn mí pé bàbá wọn ò lè lọ́pọlọ.
Àwọn òpònú ayírádà yín tẹ́ kàwé lẹ ti mú ìwé lẹ ti fi ba justice for Mohbad. Òyìnbó lẹ máa máa sọ kàbìtì kàbìtì, òyìnbó lẹ máa máa sọ kàbìtì kàbìtì. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, tẹ́ mú justice ọmọlọ́mọ tẹ́ bàjẹ́, tẹ́ mú justice ọmọlọ́mọ tẹ́ ti torí nǹkan tẹ́ fẹ́ jẹ, tẹ́ bà nǹkan tẹ́ fẹ́ jẹ jẹ́.
Wọ́n pàdé, mo sọ tọrọ fún yín o. Tó àní tó bá bí ìyá rẹ, ìyá rẹ tó sánkú, ìyá rẹ, ìyá àjọsí tó sánkú yẹn, tó bímọ ìbànújẹ́, tó Ìlúrú, tó wùwọ̀ ọ̀dájú, tó mọ̀kú ọmọ tó bí, tó gbé sí mọ́ṣúárì, tó wá ń fi òkú ọmọ gbowó.
Ìyá rẹ. Tó bá bí ìyá rẹ.
Àní mo máa release. Mo máa wù tí bá ti parí exam mi, mo máa wọ studio.
Irọ́ ni.
Wọ́n send ẹ̀ sí mi, mo tí wọ́n ti kọ́ mi, mo máa jókòó, wọ́n fún mi ní tone ẹ̀ tí ń lò fún, tone tí ń lò fún.
Irọ́ ni.
Èyí lọ studio, mo ti ní studio, àwọn Nàìjíríà studio kan tí mo ti pè.
Ẹ káàsán.
Papariano.
Ẹ káàsán, báwo ni gbogbo ẹ?
How are you? Good. Good afternoon.
Ẹ̀yin ẹ kì í sábà play game now, ẹ kì í sábà play game.
O tó má gbé ọ̀rọ̀, mo lè play game ìwọ ṣé torí pé wá náà mi yẹn wá mi pé máa máa sá fún ẹ ni.
No, kí ni pé kẹ́ ẹ sá fún mi, mo ní ẹ kì í sábà play game náà, èmi máa ń play game once in a while. Mo fẹ́ play game tẹ́lẹ̀ gan ni.
Ẹ ó yá, já play game.
Ẹ lè máa sá fún mi náà, ṣe ẹ máa sá fún mi, ṣé mo ní íńtánẹ́ẹ̀tì ni?
Wá.
Mi ò wá.
Papariano, ọ̀rọ̀ tó sọ fún wa nígbà GoFundMe, ọ̀rọ̀ yẹn ló ṣẹlẹ̀ yìí o.
I told you guys.
You warn us.
Mo sọ
I remember you warn us. You did a very good show that time. You warn us that we should not promote that GoFundMe. It won't end well. Kò dẹ̀ end well tòótọ́ tòótọ́. Kò end well.
Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀. That's why èmi ò tẹ̀lé para mi mọ́, mo lè ṣọ̀ sára mi. Mo kàn fẹ́ a ti ṣe ìwọ̀nba ètò yẹ ká ṣe. Nísìn, a fẹ́ wo bọ́n ṣe fẹ́ bàjẹ́, kán kúkú bàjẹ́ ká mọ̀ pé yes, a máa fi clean, a máa fi clean orúkọ wa pé yes o, nǹkan yìí o, we meant well o, okay, but torí family yìí wọ́n ní interior motive, wọ́n ní nǹkan míì tí wọ́n gbẹ́kẹ̀lé, okay.
Òun náà ni wọ́n ń bàjẹ́ ni.
So ẹ wo bọ́n ṣe ṣe, bọ́n ṣe bàjẹ́, a dẹ̀ máa ṣan ọwọ́ wa kúrò. Justice yìí, mo dẹ̀ ti try best mi to make sure we get justice, alright? I dey try best we, but ẹ kàn ń bá everybody jà ni. Mo mọ why tẹ fi ń ṣe bẹ́ẹ̀, bóyá ẹ fẹ́ fi lé anybody dànù ni o.
No, I don't know why they are doing that. Maybe they want to use it to provoke people, like so that people will give up.
Exactly, láti fi lé anybody dànù, to chase everybody away, so that wọ́n máa lè ṣe irú tó fẹ́ ṣe, but wọ́n ò ní ṣe. A máa wà á bí báyìí, a máa jókòó tì ní sẹ́ẹ̀ ẹ́. Ó dìgbà tá a bá rí result. Èmi ṣe believe pé nǹkan gidi máa ṣẹlẹ̀, Mohbad máa get justice, torí a ti try best wa, a ti dáwó. Owó tá a dá ó tó láti fún Mohbad ní justice, ó tó. In fact, ó tún máa ṣẹ́kù. So èmi sì gbójúlé owó tá a dá, torí mo sì fẹ́ accountability, yes. Tí wọ́n bá dẹ̀ fún wa ní justice yẹn, ah, ìjà máa ṣẹlẹ̀, ìjà máa wà, ìjà máa wà. Everybody double tap, double tap, double tap. Ẹ má yẹ kí olórí ẹbí tí wọ́n nà mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, ó ga o, ó ga o, ó ga o.
Ẹ̀yin tó.
This justice, the trip of this justice is.
Ah, bí Justice Agbako, I will name Mark Pele ní Justice Agbako. Guys, one rose, one rose from one person, please, so that we can get the triples. One rose, one person,
One rose, one rose, jàre, ẹ jẹ́ n bá ṣeré. Ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ n bá ṣeré. Ẹ jẹ́
One rose, one rose in 1 second.
Ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀ o.
All right, silence is golden. Please don't go far.
Wàá máa lọ o.
Make use of the triples. All right, silence is golden. Please quickly make use of the triples, please. Quickly double, make use of the triples. One or two money guns. One or two money guns. Let's show we are the king of games, please.
Ẹ ṣáà máa bá ń follow nǹkan tó bá sọ.
Nobody, not rose. We don't need rose anymore. We don't need rose anymore. The big gift. Now the big gift, please. The big gift.
No, thank you very much. Convention TV, thank you.
The big gift, please. Now. Triples is going on, please.
Ẹ má ti jẹ́ Jàre, mummy Adéwùnmí, my mommy, my mini mommy,
Somebody, please, triples is going. Somebody, the triple is going.
My mini mommy.
Oh my goodness, guys. The triple is going.
Convention TV, thank you very much.
What is this? The triples. The triples. The big gift, please. Only the big gift for now. We're not ready for this. Anyway, I don't know what's going on here.
Ah, kí ló ń ṣe ẹ́? Ṣé nítorí pé ó wá lù wá ní, ó wá fún wa ní àyájì ní last time?
No, somebody please. Ẹ dìde.
Oh, you dey whine me? You dey whine me?
Game ṣì wà 1 minute down.
Ẹ Paparano, kí la fẹ́ fi gba justice? Báwo la ṣe lè gba justice?
Èmi ti predict everything láti ìbẹ̀rẹ̀. Mo ti wo case yẹn, mo ti wo sí.
Enlighten me. I want you to enlighten me. How can we get that justice? How?
Òun náà ni mo sọ pé I have mo ti wo síwájú, mo dẹ̀ ti wo sẹ́yìn, mo wo everywhere round, okay? And that's why I said that God bless Yomi Fabiyi. Whether people agree or not, Yomi Fabiyi is still one of the best thing that happened in Justice for Mohbad, whether they like it or not, okay? Àwọn náà lè ní tiwọn. There are some things tí mi ò agree pẹ̀lú wọn tí èmi náà tí máa ń bá wọn sọ. Ohun tí ò bá ṣe anything, ohun tẹ́ bá lọ sí station, what is not, ẹ máa gbé sọ fún wa. Tó tá bá lọ gbẹ́kẹ̀lé yín, the end of the day, tí kò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ẹ̀ máa fi bú wa ni. What is not what, ẹ máa gbé wa sọ fún wa. Bó bá ṣe jẹ́ gangan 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 ní kẹ́ gbé wa sọ fún wa. Tá a bá ti rí yẹn, a wà okay. Torí a lot of things we were able to see light when Yomi Fabiyi came, because with Yomi Fabiyi, asúnmọ́ ọlọ́pàá ju bá ṣe súnmọ́ wọn tẹ́lẹ̀. Inquest lakọ̀wá all this while, inquest, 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 inquest lọ́n ti fẹ́ parí case yẹn. But with Yomi Fabiyi, we were able to understand that, okay, this is what the police have done so far, that police don't even want to investigate this case. And for police not to investigate this case is a difficult thing. It's difficult for anybody to like to say something positive is coming out. We have invested everything on the coroner inquest. Gbogbo autopsy, toxicology inconclusive. Gbogbo ẹ̀ wọ́n ti bàjẹ́ ní inquest. Ṣe get? So ó ti wà very difficult at this point to say that, okay o, evidence báyìí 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 la fẹ́ fi win case yìí, unless àwọn tó fẹ́ máa deceive èèyàn. Last time gbà tí mo bá Gùrẹ́sì sọ̀rọ̀, tájọ sọ̀rọ̀, I think that was last month, mo sọ fún Gùrẹ́sì, irú justice wo ló ń wá tó ẹkọ àmà parọ́ fáwọn èèyàn, a máa gba justice? Torí justice wo lẹ̀ ń wá? Ṣé tó máa fi arrest Wùnmí àbí tó máa fi arrest nurse? Tó bá jẹ́ pé nurse, wọ́n ti already arrest nurse. Tó bá jẹ́ pé torí nurse lẹ́sọ̀ pé a máa get justice, nurse has been arrested láti bẹ̀rẹ̀ náà. Àwa la sọ pé a ò gbà pé nurse kan ló pa, torí tá a bá wo case náà, kò jọra pé bóyá, kò jọ pé bóyá nurse ló pa Mohbad, kò jọ pé bóyá nurse ló pa Mohbad, okay? It doesn't.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi snap, ẹ bá mi snap tẹ́lẹ̀.
Kò jọ. Everybody please, yes, thank you for the timing. Thank you so much. Yes.
Ẹ bá mi jà, ẹ jọ̀ọ́.
Thank you. Dear, thank you, dear. So kò jọ pé nurse ló pa Mohbad, to the best of my own knowledge. So and I've cried out.
Ah. Ó lọ, ó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bọ̀bọ́ ètò ti fẹ́ win o.
No, àsìkò ṣì wà, 4 minutes, ẹ máa wo time, 3 minutes ó ṣì pọ̀ gan. A ṣì máa ní times three.
No.
So all those things ni mo wò papọ̀.
Wọ́n tètè ní ẹ mú o, o ti ń wọ one thousand.
When I look at all those things, that's why mo wá sọ fún àwọn èèyàn mi o, ẹ wá o, ẹ máa farabalẹ̀ o. Gbogbo bẹ́ẹ̀ bọ́kàn ṣe ń gbé sókè pé ah, kí n justice, bàbá Mohbad ti bà justice jẹ́ o, ok? Ẹ má lọ máa rush wọn pé ah, justice kan fẹ́ bá bọ́n ṣe fẹ́ fún ẹbí wọn nìyẹn. Àwa kọ́ la lẹ́bí yẹn, and Nigeria is corrupt. Torí in a good day, bóyá bàbá fẹ́, bóyá bàbá kọ̀ o, ẹ̀tọ́ ìjọba láti fún Mohbad ní justice ni. But ìjọba náà ò wọn fẹ́ ṣe, okay? And the only thing ta tún lè ṣe, tí ìjọba bá fẹ́ ṣe nǹkan kan, the only thing ta tún lè ṣe ni pé ká dáwó, ká fi owó wa ṣe investigation. But over ₦200 million tí àwa dá, ibi tá a kówó sí, wọn tẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ nípa owó náà, wọn fẹ́ ká sọ̀rọ̀ nípa owó náà. That is very bad, okay? That is very, very, very bad. So all those things ni mo ní.
Na princess.
In fact,
The princess, thank you very much. Ayo, thank you.
in fact, that is why I call my only bí wọ́n ṣe ń gift mi gan nígbà láyé ìgbà yẹn.
Ẹ bá mi lé mú, ẹ bá mi lé mú, lọ, ẹ bá mi ẹ gifter mi dá ẹjọ́ tó lọ.
Èmi mo ti pa àwọn gifter mi wá. Ẹ rọra máa gift o, torí bó ṣe ń lọ yìí, èmi ò sọ pé bóyá kẹ́ ẹ máa náwó sí nǹkan, ẹ kàn lè máa gift mi tẹ́ bá like mi o, but pé torí just Mohbad or torí anything, ẹ jọ o. Wọn is so stupid, okay? And tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń fún respect. Ṣebí ta ló defend bá Mohbad? Èmi gan mo defend wọn, mo defend wọn dáadáa.
Very correct, yes.
In fact, àwọn èèyàn gan tó ń bú mi nítorí ti bàbá Mohbad. But after some time, ó pé ẹ wo ẹni tí mò ń defend tó ń bú mi nítorí ẹ, ẹni yẹn ò dẹ̀ ṣe kankan. Bàbá ẹ ṣe léyìí, bàbá ò ṣe. Bàbá ẹ ṣe yẹn, bàbá ò ṣe. Ah, ah. Ẹ fi embarrass mi nínú tó èmi ń gbójúlé yín pé ẹ máa ṣe nǹkan kan tí màá fi sọ pé okay, àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ rí ké mo ké àmọ́ kò defend bàbá Mohbad. Bàbá Mohbad is a good person, but bàbá ó kàn ń jẹ́ kojú ti everybody ni. So bí ké bóyá èèyàn mọ̀ ṣe ni.
One minute ló kù, ẹ jọ̀ọ́, One minute ló kù, ẹ má yẹ kó win, ẹ ṣe. One minute ló kù.
Ẹ̀yin tí ẹ̀yin fẹ́ win ni ẹ̀yin ẹ̀, ah, ẹ̀yin náà ń bọ̀, ah, ẹ̀ wà lẹ́yìn mi. Guys, times three. Somebody, ẹ má jẹ́ ẹ má gbà fún wọn ẹ̀. Thank you very much. Let's go there. Let's go there. Times three. Keep multiplying. Guys, somebody drop something.
Times three, times three.
It's Right now.
Times three, ẹ jọ̀ọ́, times three. Nǹkan tẹ́ bá fílẹ̀ sí Times three ni.
Times three. Let's go. Times three.
Ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́.
Ẹ máa wà used to game tó bá yẹ, ẹ kì í fi bẹ́ẹ̀ play game, that's why ẹ máa ń play game tipẹ́. So I have seen many many things. That is the thing kan tí mo rí nìyẹn. When I saw all these things with Baba Mohbad, máa ní ó kàn máa jẹ́ kojú ti anybody ni. Èmi ni mo kó àwọn anti-justice mọ́ra nígbà yẹn, mo fẹ́ mọ mindset wọn. Mo dẹ̀ ń bá wọn bet alámàgbá kí ni ìṣe àwọn èèyàn máa bú mi, má dẹ̀ máa defend the man ni, but at the end of the day, kí man yẹn máa dojú ti èèyàn. Ẹ wo gbogbo everybody tó di bá man ní ṣiṣẹ́, ó dojú ti gbogbo wọn pátápátá ni. Everybody tó di bá wọn ṣiṣẹ́, ó dojú ti gbogbo wọn pátápátá ni.
Very correct. You are very correct. You are very correct.
Get? So èmi mi ò rírò èèyàn báyìí rí láyé mi o. Kò ní like, kò ní dignity, kò ní what bẹ́ẹ̀ ẹni tí ò ní iyì fúnra rẹ̀ kò ní iyì. Joseph Alọ́ba, bàbá Mohbad, kì í ṣe èèyàn kan tó ní iyì. Wọ́n kàn ń hide sábẹ́ church ni pé church, wọ́n ní ìwà, wọ́n ní ìwà gidi. Ṣé ẹni tó bá ní ìwà gidi, ọmọ akúmọ lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, á lọ ní pé òun lọ gbé power of attorney fún ẹnìkan tó jẹ́ Múyìwá. Autopsy report jáde, ẹ jẹ́ ká wo nǹkan tó wà nínú autopsy àti Múyìwá àtẹ̀yìn o. Gbogbo ariwo tá a pa, everything, ẹ ṣe bí pé bóyá ẹ gbọ́. Ó dùgbà tán lọ ka inconclusive fún wa lọ́jọ́ court. People, this àwọn kan wọ̀nyẹn, ó kàn get me irritated ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ kí result yẹn kó show inconclusive. And that's why anybody, any individual tó fẹ́ wá make sure pé kò ń wá justice, the first ọ̀tá tẹ́nìyẹn máa ní ní baba Mohbad àtàwọn ẹbí ẹ̀. Wọ́n á máa ṣe pé àwọn wá justice o. Ẹ wo Bankole and Smith, ok, ẹ wo bọ́n ṣe lo tactics. Wọ́n máa wá nǹkan tó máa fi rí yín dànù, wọ́n máa fi rí ẹnìyẹn dànù ni. Tẹ́ ẹ bá dẹ̀ lọ, àwọn máa wá bọ́n ṣe máa bá ẹnìyẹn jẹ́. That's why tèmi pé rárá, tẹ́ bá ti ṣe tẹ́lẹ̀ o, èèyàn bí ta kọ́ lẹ máa fi ṣe kí nìyẹn tó. Èmi mọ style yẹn, èmi mọ style yẹn, èmi níyì, màá wà ń bẹ̀ pẹ̀lú yín ni. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀, mistake tí mo ṣe, màá fẹ́ rí mistake yẹn, and that's why I'm still here. So tí case tó parí, mo fẹ́ mọ ibi tí mo ti ṣẹ̀. Torí àwọn ló ń kó everything, àwọn la dáwó fún. Ok, ẹ kó 200 million fún mi, kẹ́rí nǹkan tí màá fi ṣe.
Times two.
If anybody want to ask me kí lèmi ti ṣe, wọn kówó fún mi, kí ni màá fi ṣe? Ẹni tán kówó fún la máa béèrè pé kí ló fowó ṣe. Ẹ kó 200 million fún mi, over 200 million, gbogbo tí bàbá Mohbad gbà, ẹ kó fún mi, ká ẹ béèrè lọ́wọ́ mi pé kí ni mo fowó ṣe. Àwọn tá a dáwó fún la lẹ́tọ̀ọ́ láti béèrè nǹkan tó ń fowó wa ṣe.
Bẹ́ẹ̀ni.
A dáwó fún wọn láti lọ ná owó.
That's what we have been asking. That's what we have been asking. So we didn't ask much.
And once tá a bá ti béèrè yẹn, everywhere máa dàrú ni, torí ibi kan tó mọ̀ pé yes, pé àwọn náà, pé àwọn ti misbehave.
Ìtorí ẹ̀ ni tó bá ti béèrè pé báwo lẹ ṣe ná owó báyìí, wọ́n á dẹ̀ jáde, wọ́n á máa ṣe ṣòfẹ́ ni tó béèrè question yẹn.
Ẹ wá dúbẹ́ ṣe promote account wọn yẹn, ẹ wo everything, ṣé bẹ́ẹ̀ bọ́ yẹn ń bú yín nísìnyí? Ẹ wá ń yín.
Òun náà ni. Mo rí, mo rí. It's not their fault. It's not their fault.
Ẹ ṣe àwọn tí kò yẹ kẹ́ ẹ ṣe torí àwọn olórí burúkú kan, àwọn olórí burúkú kan ẹ.
Mo ti apologize sáwọn tí mo bá ṣẹ̀, mi ò, mo ti apologize sáwọn tí mo ṣẹ̀.
Àwọn people yìí, wọn kàn máa ba orúkọ èèyàn jẹ́ ni. Téèyàn bá dúró dáadáa, wọ́n máa jẹ́ kí èèyàn ní bad name ni, and that's why tí mo fẹ́ kó tẹ̀ jẹ́ kí bóyá wọ́n intimidate mi. Mo
Bóyá
dúró, mo dúró dáadáa ni.
Times three àbí times three kọ́ lè.
Yes, no, kò tí ì dé, ó ní soon, ó ń bọ̀ soon.
Wàá kọ́ mi ní.
Times three yẹn ni wọ́n ti ń ṣe gbogbo big gift. So ní times three yẹn, gbogbo gift tó bá tóbi jù ẹ̀ hẹ́n. Ó yá, everybody, all the big gift, 1 minute, ẹ gbé 40 seconds, ó ti ń count down.
Óyá, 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 ìjọ ẹ, óyá, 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 dáàbò times three, nǹkan tẹ́ bá fún mi sí wọ́n máa fi ṣe mẹ́ta.
Gbogbo big gift yẹn. Ẹ dáàbò. Ẹ dáàbò.
Nǹkan tó fi nà wá ń jọ yẹn leléyìí. Nǹkan tó fi nà wá ń jọ yẹn leléyìí. Nǹkan tó fi nà wá ń jọ yẹn.
Ẹ lè win mi ní official game, ẹ lè win. Bóyá box game, yes, but official game, no.
Bóyá tá a bá jókòó sínú box.
Mi ò ní bẹ́ẹ̀ play box tá a bá fẹ́ play next time, box game la máa play tó bá ti fẹ́ box.
No, no, mo ti kọjá level yẹn lórí TikTok. Èmi ti pẹ́ lórí TikTok náà, mo lè máa play
Box game, mi ò tí kọjá level yẹn, box game mo fẹ́. Mi ò tí kọjá.
Guys, somebody one money gun to multiply by three. Somebody one money gun to multiply by three. Somebody one money gun in 5 seconds. One money gun, one money gun to multiply by three. That's 1 5. One money gun to get 1 5. One money gun.
Oh, yo, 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 gbègé skelebe tí èlèlè tí èlèlè ó come late.
Too late. Oh, shit.
Ah, money gum yẹn one late. Ó wá late. Ẹ ṣé gan, thank you.
It came late. It came late. We have to do three or four or five money guns now. But we can still win. We can still win.
Ẹ ó yẹ, hold on. Ṣé ó sì ń padà bọ̀?
No, ó ti tán, ó ti tán. Ó má ṣe ti ń lọ, ti ń lọ, ti ń lọ sí ending nísìnyí. Ó ti ń lọ sí ending. Ẹ lè wé mi bóyá times three àwọn èèyàn yín wọn ní gift, wọn kì í ṣe oní gift. Wọ́n lè lówó but wọn kì í ṣe oní gift, wọn ò mọwọ́ ẹ̀. Wọn mọ Ẹ
Wàá ní wọn mọ owó ẹ̀, wọ́n fún yàn gift, wọn ẹ̀ á mọ owó ẹ̀ ni. Mi ò tí mi ò tí kó wọn lọ sójú ogun rí.
Ẹ wọ́n lè lówó dáadáa o but wọn mọwọ́ ẹ̀.
Mi ò kó wọn lọ sójú ogun rí. Tó bá pẹ́ mo
Ẹ lọ play salo náà, ẹ lọ play salo.
Ta ló? In place salo. Salo kọ́.
Àwọn yẹn ẹ máa rí 2 million, 3 million coin. Èmi gan mo ti sin level àwọn yẹn, but tó bá jẹ́ 1 or 2 million, yes, tí n bá dídì fẹ́ play game, ah, èmi lè canvas o. Tí n bá pè àwọn tèmi, àwọn tó ń tẹ̀ ń gift mi gan, wọn sí just Mohbad.
Lọ bá King of TikTok, lọ bá King of TikTok play now.
That's another funny thing. Ah, no, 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 ah, àwọn yẹn á bá kárí àmì jẹ. Kò tẹ̀ nígbà, kò tẹ̀ nígbà sínú level, kò tẹ̀ nígbà. Kí ni kí bóyá kí n lọ bá, kò tẹ̀ nígbà. Ah, sínú level, ah, sínú class, kò tẹ̀ nígbà. Class lọ fi ń play now. Ó ṣe máa bá ń play game. Ó wà, oh, it's more famous than me, it has more gifter than me. Kí ló fẹ́ game? Game tá n play láti fi bóyá like ẹyin tẹ́ bá jọ ń ṣe nǹkan papọ̀, ẹ fẹ́ fi ní fun.
Ẹ Ẹ now.
So ah, ẹ tún wọlé lè Okay, 2-1.
Ìyẹn tó lọ fẹ́ là.
But anyway, àwọn eléyìí casual game ni, casual game. Tó bá jẹ́ official, ẹ lè ever nà mí.
Ah, ọ̀gá, justice for Mohbad, ó dùn mí gan-an, ó dùn mí gan-an bọ́n ṣe ṣe. Wọ́n ti mess ẹ up, it's messed up.
That's why nǹkan sọ pé a kàn máa follow it up kárí ibi tí wọ́n fẹ́ parí ẹ̀ sí, torí láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n kàn máa fi barúkọ yàn jẹ́.
Já play ọkàn sí káyé kí n máa lọ. Já play ọkàn.
All right, no problem. Lẹ́yìn lè.
Alright. Ah, justice for Mohbad, justice for Mohbad. Wọ́n yẹ ṣe bàbá Mohbad ló ba justice yẹn jẹ́. Sórí justice ni ò bá máa wà messed up tó bá pé bàbá Mohbad ó jẹ́ èèyàn gidi. Ìgbà tí kinní yẹn fẹ́ máa di ìjà, tí bàbá Mohbad bá jáde síta tó bá ṣe ṣó pé ẹ̀yin people yìí, ẹ má bára yín jà, ẹ̀yin people yìí, ẹ má bára yín jà, kò ní wà messed up bó ṣe wà messed up yìí. Ṣó mọ̀ Papariano?
Exactly.
Kò ní wà bẹ́ẹ̀ tó òun gangan ló wọ́n ń promote ìjà yẹn.
Wọn kì í ṣe ní iyì. Àwa là ń fún wọn ní iyì, wọn kì í ṣe ní iyì.
Ẹ̀hẹ́n, òun gangan ló wá ń promote ìjà yẹn. Ó tún wọnú studio lọ kọrin fún wa, ó wọnú studio lọ kọrin fún wa. Òun gangan ló sọ wá sí bully, ló jẹ́ kí everywhere wà messed up. Baba Mohbad is the cause of this justice for Mohbad. Òun ló máa gba blame ẹ̀, òun ló dàrú.
Òun la dáwó fún náà. Ẹni tá a dáwó fún ló máa gba blame. Ẹni tá a dáwó fún ló máa gba blame náà.
Ẹ̀ náà.
Òun la dáwó wa fún.
Òun la dáwó fún.
Exactly.
Ẹyẹ bá pa tap, ẹ bá pa tap.
Anybody bá béèrè nǹkan tí mo ti ṣe, ẹ lọ béèrè nǹkan tí ẹni tá a dáwó fún ti ṣe. Ẹni tá a dáwó fún, kí ló fowó wa ṣe?
You know what I mean, like.
Exactly. Ibi tọ́rọ̀ ibi tọ́rọ̀ wà gangan nìyẹn.
Times three yẹn tún padà bọ̀. Ẹ ready fún times three yẹn. Èmi náà ti ń get ẹ̀ ń sìn. Ẹ get ready fún times three yẹn. Ẹ má tí fún mi gift for now. Tí times three yẹn bá ti dé, kẹjọ ẹ ready fún, ẹ ready, ẹ má Ẹ má
Oya guys, three rose, three rose. But láti get times three yẹn, ẹ máa kọ́ pass test yẹn, ẹ máa gba rose mẹ́ta.
Last game ẹ má
Tẹ́ bá gba rose mẹ́ta, times three ò ní wá. Two more rose, guys, from two different persons.
Tomorrow, Two more rose.
One more rose, okun two out of three. One okun, target reached. Target reached. Níṣẹ́ times three máa wá. So times three is coming soon. Oh yeah, nice times three. Guys, this is the last game.
Ó yá.
After, this is the last game. After this, we are going back. This is the last game.
Ó yá, ẹ máa fire báyìí.
Okay, everybody, we are fire on times three.
Fire Ó yá, ẹ máa fire, ẹ máa fire.
This is the last game. The last game. Oh my goodness. Somebody, money guns.
Ẹ máa fire, ẹ máa fire, ẹ máa fire.
Everybody throw it in everything. This is the last game. Everybody put in everything.
Ẹ máa fire, ẹ máa fire.
This is the last game, please.
You are doing well. Ẹ ó yá, ẹ máa fire báyìí, ẹ máa fire.
Where are you guys now? The big gift only. No rose, no rose. Big gift, big gift now, please.
Èmi náà ti ń get ẹ máa fire.
Oh my goodness.
Èmi náà ti ń get ẹ. Mo ti ń get ẹ.
This is the last game.
Ẹ máa fire, ẹ máa fire, ẹ máa fire, ẹ máa fire lọ.
Ẹ máa fa ẹ má
This is the last game, 20 seconds triples. Use the times three to multiply.
Lélẹ̀.